ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على خير خلق الله سيدنا محمد وعلى آله وصحابه وسلم. A kí Ọlọ́run, a yìn, a dúpẹ́ fún gẹ́gẹ́ bí ó ti tọrọ lọ́dọ̀ wa, táwa náà sì ti jẹ́ ẹrú rere láti lè máa ṣe tí Ọlọ́run fẹ́ ní láti máa dúpẹ́ fún lóòrèkóòrè lérí gbogbo ìṣesí tí a bá ń bẹ. A kí Ọlọ́run ọba tí ó ní ẹ̀mí wa lọ́dọ̀ tó sì yọ̀ǹda rẹ̀ fún wa pé kó tún máa bẹ nínú àgọ́ ara wa, káwa náà lè máa jẹ́ ènìyàn lórílẹ̀ alààyè. Ó sì fún wa lálàáfíà. A dúpẹ́ fún ọba tí ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí fún gbogbo wa náà la dúpẹ́ fún. A tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammad tí ó jẹ́ a mọ̀ pé Ọlọ́run là á máa ń dúpẹ́ fún, òun là á máa ń yìn, tó wá kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ láyé. Ìkẹ́ àti àánú Ọlọ́run kó bá wa kó máa bá. A tọrọ fún gbogbo àwọn òkú tí wọ́n ti lọ, àwọn tí wọ́n bí wa àti àwọn tí wọ́n tọ́ wa àti gbogbo ọ̀nà tá a gbà lókù lọ́run lókù mùsùlùmí Allah. Ọlọ́run bá ní kẹ́ wọn gẹ̀ wọ́n, yọ́nú sí wọn, yọ sáàbọ̀ wọn. Bẹ́ẹ̀ náà la gbàdúrà fún gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù láwọn tí wọ́n tọ́ wa àtàwọn tí wọ́n bí wa àtàwọn tá a jọ jẹ́lẹ́gbẹ́. Ṣíṣẹ́kù wa kọ́lọ́run jẹ́ ó jẹ́ ṣíṣẹ́kù tó lóore nínú, tó lọ́làáfíà nínú. Kó ṣe ń ṣíṣẹ́kù tẹ̀sìn, kó mọ́ ṣe é ní ṣíṣẹ́kù tẹ̀sìn àti gbogbo àwọn tí ń wò wá. A kí Ọlọ́run tí ń ṣe gbogbo àwọn iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ náà la wá kí àwọn ọmọ ìyá wa tọ́lọ́run fi ṣe kòńgẹ́ ilé iṣẹ́ tí a wà yìí. A ṣàdúrà fún bàbá wọn nínú lára àwọn tí wọ́n ti lọ, bàbá wa Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe, kọ́lọ́run jẹ́ kìyàmọ́ ó dáa fún wọn àti gbogbo àwọn ìyàwó wọn tí wọ́n bá wọn lògbà àtàwọn ọmọ wọn tí wọ́n ti lọ lójú ọ̀nà tá a wà yìí. Ọlọ́run bá ní kẹ́ wọn gẹ̀ wọ́n. Àwa bẹ Ọlọ́run fáwọn ọmọ wọn tọ́lọ́run fi tó ṣe wọ́n lọ́mọ rere lẹ́yìn bàbá wọn tí wọ́n tọpasẹ̀ bàbá wọn láti máa ṣiṣẹ́ Ọlọ́run. A bẹ Ọlọ́run fún wọn látorí Abdulrazak Saifuddin àti Alhaji Musa àti Alhaji Yakub, fi dórí fi kárí gbogbo wọn lọ́kùnrin lóbìnrin tá a lè kà wọ́n tán láwọn ọmọ tọ́lọ́run yọ̀ǹda fún bàbá wa Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe tí wọ́n sì ń mójútó ẹ̀yìn bàbá wọn. Ọlọ́run iṣẹ́ ìṣe wọn bá wa fàlùbáríkà sí, ààbò Ọlọ́run kọ́lọ́run jẹ́ ọmọ bẹ lórí wọn, iṣẹ́ Ọlọ́run kó máa bẹ pẹ̀lú wọn. Gbogbo àwọn ọmọ tiwọn náà bá wa ṣe wọn lọ́mọ alálùbáríkà. Àwa bẹ Ọlọ́run fún àwọn dọ́kítọ́rù wa táwọn tí wọ́n jẹ́ mùsírìfù wa lójú ilé iṣẹ́ tá a wà yìí. Gbogbo ètò tí ń lọ àwọn ni wọ́n ń tò. Ọlọ́run bá wa tò ètò rere nínú ìgbésí ayé tiwọn náà, lérí àwọn ọmọ, lérí ìyàwó, lórí ẹbí, Lórí àlàáfíà wọn pàtàkì lórí Markaz, Ọlọ́run bá wa tó ètò orí ń bẹ́ àwọn mùdírù wa, abẹ́lọ́run fún wọn àlàáfíà, ẹ̀mí gígùn, fi kárí gbogbo àwọn àfáà tí ń ṣiṣẹ́ nínú ọgbà náà. Bẹ́ẹ̀ náà la kí gbogbo àwọn olùgbọ̀wọ́ wa lójú ilé iṣẹ́ tá a wà yìí, àwọn tí wọ́n ń gbé wa sáfẹ́fẹ́, abẹ́lọ́run fáwọn náà, kọ́lọ́run bá wa mọ́ bẹ pẹ̀lú wọn. Àwa kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lọ́nà tó jìn, tẹ́ ń fàsìkò lẹ̀ láti máa gbọ́ tọlọ́hun, abẹ́lọ́hun fún yín, kọ́lọ́hun máa gbọ́ tiyín náà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Sunna TV, abẹ́lọ́hun fún yín, kọ́lọ́hun kó bá wa ṣàlékún àlùbáríkà yín, torí ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí n tà ń ṣe yìí kọ́ máa yá wa lára láti ṣe, torí pé ẹ̀ ń wò ó. Bẹ́ẹ̀ bá máa wò ó ní kò lè máa yá wa lára láti ṣe. Kọ́lọ́hun máa wò ẹ̀yin náà, kọ́lọ́hun máa ṣọ́ yín, àlàáfíà Ọlọ́run kó máa bá yín ní gbogbo ibi tẹ́ bá ń bẹ. Àwa bẹ lọ́hun fún orílẹ̀ èdè wa àtàwa náà, kọ́lọ́hun jẹ́ àmọ́ wà dáadáa. Èyí tá a bá wá lónìí, òun náà ni alkhairiyya, iṣẹ́ olóore, ká ṣiṣẹ́ rere, ká jẹ́ni re, ká ṣiṣẹ́ rere, ká hùwà rere láyé tá a wà yìí. Ká mọ̀ pé torí ń tọ́lọ́hun fi dá wa náà ni pé ká wáyé ká wá ṣiṣẹ́ rere, ká ṣe dáadáa. Bàbá fẹ́ wá ṣe dáadáa, àwọn ojúpọ̀nà tá a máa ń ṣe dáadáa gbà tọ́lọ́hun ọba ti làálẹ̀ fún wa, torí pé àwa ò lè mọ nǹkan kan àyàfi tọ́lọ́hun ọba bá là fún wa. Ọlọ́run ló ní dáadáa, ní fi dáadáa ní fi ń mọ̀ wá, ló ní iṣẹ́ olóore ní fi ń mọ̀ wá. N tá ń pè ní alahayiriya, tá ń pè ní iṣẹ́ olóore, òun náà ni iṣẹ́ kan tá a máa ń ṣe tá a fi ń wọ́ ojú rere Ọlọ́run, tó yá sí pé yòkọ̀dímù li ìsánù lìgẹ́rì. Iṣẹ́ eré nì, òun náà níṣẹ́ kan tá ń ṣe, à ń ṣe fọ́mọlàkejì wa, tá a máa tẹ̀síwájú khidmatan lil muhtajina ilayhi, tí ó máa jẹ́ ìmọ̀ ṣe ẹrúsìn sẹ́ni tó bá ń ṣoore fún, òun ṣe ẹrúsìn fún ni, òun ṣe dáadáa fún, tí ó máa jẹ́ ìmọ̀ náwó dáadáa sẹ́ni tí a bá rí wípé ó bùkátà dáadáa lágbègbè wa, lọ́dọ̀ wa. Ṣe iṣẹ́ olóore òun nù ni. N tá ń ṣe tí ó máa jẹ́ àǹfààní fáwọn ẹlòmíì tájọ́ ń bẹ láyé, tá sì máa ṣe bigadi nazari andinihim, tá ní máa wo ẹ̀sìn pé eléyìí ní mùsùlùmí, òun nìkan ló yẹ á ṣe dáadáa fún, mùsùlùmí nìkan ló yẹ á ṣe dáadáa fún, tí ò ní jẹ́ bẹ́ẹ̀. A ní wo ẹ̀sìn, gbogbo ẹ̀dá Ọlọ́run tí ń bẹ láyé láṣẹ dáadáa fún, èèyàn ni, ẹranko ni, ìjẹ́ mùsùlùmí ni, ìjẹ́ kèfèrí ni, dáadáa wá ni a gbọ́dọ̀ jẹ́ ó dọ́dọ̀ rẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ sì ni n tá ń pè ní dáadáa yìí, tá ń pè ní oore yìí, òun náà ni nǹkan kan tó já sí pé dúnà an ya khuza alayhi muqabala, kì í ṣe nǹkan kan tá a ṣe tá a máa retí pé ẹni tá a ṣe é fún a gbọ́dọ̀ gbẹ̀san, ó gbọ́dọ̀ sẹ̀san, ó gbọ́dọ̀ sẹ̀san oore tá a ṣe fún. Kì í ṣe bẹ́ẹ̀. Oore yìí nǹkan kan ni tó já sí pé gbogbo ẹni Ọlọ́run ọba ní ó máa ṣoore tí ń ṣoore, ó gbọ́dọ̀ máa níran kan ẹ̀san oore tí ń ṣe nì, yóò máa níran kan ẹ̀san ọ̀dọ̀ Ọlọ́run pé Ọlọ́run yìí òun náà là ń torí rẹ̀ la fi ń ṣoore. Lóòótọ́ nígbà míì èèyàn lè máa ṣoore tó já sí pé dáadáa tí ń ṣe ni qad yakunu indal ba'di min ajli al-husuli ala sana. Ó lè já sí pé ẹlòmíì oore tí ń ṣe ni ó ń ṣe é nítorí oríyìn kan ni, ká lè gbóríyìn fún pé a lágbájá a olóore ní a máa ṣoore, àbí ń ṣe nítorí kó lè hàn náà ní fi ń ṣe é, àbí torí nǹkan míì tí ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà ní fi ń ṣe oore. Àmọ́ mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ wọ́n fil Islam Nínú mùsùlùmí, nínú Ìsìláàmù, ó gbọ́dọ̀ mọ̀ pé almuminu, ẹni bá jẹ́ mùmíní, yaf'alu dhalika li agradin tata'allaq bil akhirah. Ó gbọ́dọ̀ mọ̀ pé oore tó ń ṣe yìí, òun ṣe nítorí alkiyama ni, òun ṣe dáadáa, òun ṣoore nítorí alkiyama, rọjá athawabi minallahi wahdahu, tó yá sí pé oore ni, ó gbọ́dọ̀ mọ níran kan pé ẹni tó ń ṣe é fún ni, òun kọ́ ni ó san ẹlẹ́san n tí ń jó oore nù ni, òun ṣe liwajhillah, ó ṣe nítorí Ọlọ́run náà ló fi já sí pé oore wa fi'lul khairat, ká máa ṣe dáadáa láyé, ká ṣoore láyé, muhimmatul anbiya wal mursalin, nǹkan kan ni tó pàtàkì lọ́dọ̀ Ọlọ́run ọba tó fi ń gbé àwọn ànábì àtàwọn òjíṣẹ́ tó fi ń gbé wọn dìde nílé ayé pé kí wọ́n mọ̀ wá kọ́ torí àwa ò lè mọ̀, a lè mọ̀ tí ń jóore, a lè mọ̀ bọ́lọ́run ọba ní káwọn ànábì ọmọ kọ́ wa. Ọlọ́run fi kọ́ àwọn ànábì, àwọn ànábì ó fi kọ́ wa, ló fi já sí pé àwọn ànábì Ọlọ́run ni oore ló mú mú nígbà yà wọn kí wọ́n ṣoore. Ọlọ́run ọba àlékè ọlá ló fi ń sọ fún wa nínú Alukur'ani ba'da isti'aza a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní waja'alnahum a'immatan yahduna bi amrina. Ọlọ́run ní àwọn òjíṣẹ́ mi Ọlọ́run tí mo ránṣẹ́, mo ṣe wọ́n ní aṣáájú tó já sí pé aṣáájú tí wọ́n jẹ́ ẹ̀nì, yahduna bi amrina, wọn a máa fi àwọn tá a rán wọn sí, àwọn èèyàn tá a rán wọn sí, wọn a máa fi wọ́n mọ̀nà lọ sí di ń ta fẹ́ kí wọ́n fi wọ́n mọ̀nà sí pẹ̀lú àṣẹ látọ̀dọ̀ àwọn Ọlọ́run. Àwọn Ọlọ́run la rán wọn ẹ lọ lé ayé láti wá máa rán àwọn èèyàn lọ síbi tá à ń fẹ́ wọn lọ. Lọ́lọ́run fi sọ wípé wa awhayna ilayhim fi'lal khayrati. Àwọn náà gan, àwọn oore yìí, àwọn àwa olóore tó jẹ́ wà ọlọ́lá tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí, àwọn gan ò mọ̀. Ọlọ́run ọba ní awhayna ilayhim fi'lal khayrati, bá ti rán wọn ni bẹ́ẹ̀ náà la tún fi iṣẹ́ olóore à ń fi ránṣẹ́ sí wọn, yàní a fi ń kọ́ wọn káwọn náà kí wọ́n lè mọ̀, nítorí pé ẹni tí ó bá mọ̀ nǹkan ò lè kọ́yàn. Ọlọ́run kọ́kọ́ kọ́ àwọn náà láwọn ìwà tó lóore, àwọn ìwà tó da, Ọlọ́run fi kọ́ wọn lọ́wọ́ á dibi pé àwọn ọmọ wa kọ́ wa, a máa wá gbẹ̀kọ́ nì látọ̀dọ̀ wọn. Wa iqama sọ̀láàtì wa ìta àzàkáàtì, ló fi já sí pé a kọ́ wọn, àwọn ni wọ́n kọ́ wa bá a ti ń kírun. Ìrun kíkí iṣẹ́ olóore ni. Àwọn ànábì Ọlọ́run, ànábì Muhammad, òun ló kọ́ wa báwo la ti ń kírun, torí pé òun ló mọ̀, òun lọ́lọ́run fi rán. Bẹ́ẹ̀ ni ìta azakat, ìmọ̀ yan zaka, káyan zaka ni àwọn Ọlọ́run ọba fi rán, àwọn Ọlọ́run fi kọ́ ni Ọlọ́run fi wá káwa mọ̀ wá gbẹ̀kọ́ látara wọn, torí pé àwọn ni ẹni tọ́lọ́run ọba ti fi mọ̀nà, táwa ọmọ wa wo àwòkọ́ṣe látara wọn tá fi mọ̀ ṣiṣẹ́. Ọlọ́run ní àwọn ànábì ní kánú lànà àbìdín, wọn àwa ṣe nǹkan kan láyé ju pé wọ́n á jọ́sìn fún wa lọ, wọ́n sin Ọlọ́run. Lẹ́yìn pé wọ́n sin Ọlọ́run ni àwa tá a jẹ́ àlèhùnmọ̀ Ànábì wa Muhammad, wọ́n mọ̀ ó tún wá ń kọ́ wa láwọn iṣẹ́ olóore táwa náà ó lè máa fi rí Ọlọ́run sìn látara ẹ̀. Ọ̀nkọ́ wa ló fi já sí pé nínú àlámà tá fi mọ ẹni èèyàn gidi lọ́dọ̀ Ọlọ́run, òun náà ni al-musara'atu ila al-khair, kéèyàn máa sáré ṣalápá ń tètè lọ síbi iṣẹ́ olóore. Nǹkan kan ní tá a fi mọ ẹni ire lọ́dọ̀ Ọlọ́run, àlámà ẹni ire ni, àmì ní tá a fi mọ̀ pé á lágbájá báyìí pẹ̀lú gbogbo oore tí ń ṣe fáwọn èèyàn yìí, ẹni ire ni lọ́dọ̀ Ọlọ́run, torí pé ń ṣoore, àmì tá a fi mọ̀ ni. Ẹ wá wò ó látọ̀dọ̀ àwọn ànábì Ọlọ́run, ká ṣiṣẹ́ eré yìí, àwọn ò rí ní nǹkan ọ̀fẹ́ pé nǹkan ọ̀fẹ́ ni tọ́lọ́run máa ń fún ẹni tí ọba wù.
Àwọn rí ní nǹkan kan tó já sí pé a máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ò gbà mí láyè kí n lè máa rí oore ṣe láyé, kàmí káwọn ẹni re tèmi náà lè máa rí dáadáa ṣe. Ló fi já sí pé kánà min du'a nabiyyi sallallahu alayhi wa sallam, nínú àdúrà Anábì wa Muhammad tánàbí a máa ṣe nígbà anábì ń bẹ láyé, òun náà ni wípé Allahumma, anábì a máa sọ wípé mo pèrè Ọlọ́run ọba mi o, ìní as'aluka filal khairati, Ọlọ́run mo bẹ̀ ọ́, mo tọrọ lọ́dọ̀ rẹ ipe àwọn iṣẹ́ olóore yìí gbà mí láyè, kọ́ mi máa ṣe, fi mí mọ̀nà láti lè máa ríṣẹ́ olóore ṣe. Ó rí pé àwọn ànábì ni wọ́n mọ iyì Ọlọ́run, wọ́n mọ̀ pé gbogbo nǹkan bìyádìlá, òun náà sì ti sọ bẹ́ẹ̀ pé bìyádì il khairu, oore ṣíṣe kò sí lọ́dọ̀ ẹnìkan bí kì í bá ṣọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni bá ṣe kòńgẹ́ ẹ̀, Ọlọ́run fi ṣe kòńgẹ́ ni. Gbogbo ẹni bá ṣe kòńgẹ́ ká máa ṣoore, ká máa ṣe dáadáa, wàláhì ó wu Ọlọ́run, Ọlọ́run fi ṣe kòńgẹ́ ni. Àwọn ànábì Ọlọ́run ni wọ́n á máa béèrè lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run o, atọ̀rọ̀ lọ́dọ̀ rẹ fi wá ṣe kòńgẹ́ oore, káwa náà máa bẹ́nu àwọn tí ó máa ṣoore, gbà wá láyè bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀ fún wa. Wàtàríkà almunkarat, bẹ́ẹ̀ Ọlọ́run gbogbo àwọn ìwà tó fẹ́ tó jẹ́ wà tí ara kọ̀, Ọlọ́run gbà wá lẹ́yìn ká lè sá fún, ká fi ilẹ̀, ká jìnnà sí. Àwọn ànábì Ọlọ́run wa máa béèrè bẹ́ẹ̀ nítorí pé wọ́n mọ̀ pé oore yìí n ti ń jẹ́ oore, ìmọ̀ ṣoore, ìmọ̀ ṣe dáadáa. Àwọn ànábì yìí wọ́n mọ̀ pé ọwọ́ Ọlọ́run ní ń bẹ, kò sẹ́nìkan tó lè fi ní ṣe kòńgẹ́ bí kì í bá ṣe Ọlọ́run. Ọlọ́run nìkan ló lè fi ẹ́ ṣe kòńgẹ́ pé máa ṣoore, torí pé Ọlọ́run ọba àlékè ọlá inú hadisi kan tá gbà wá, rawa Tabrani fil Kabir an Ibn Abbas, látọ̀dọ̀ Ibn Abbas lòun náà ti gbà wá wípé Ọlọ́run ọba àlékè ọlá ń sọ wípé inna Allaha ta'ala, dádájú òun Ọlọ́run ọba àlékè ọlá ni ń sọ báyìí pé ana khalaqtul khaira wa sharra, ó ní èmi Ọlọ́run ọba oore gbogbo ntẹ́yìn èèyàn tẹ́ mọ̀ lóore ni èmi ni mo dá. Gbogbo ohun tí ń jáburú tẹ́ mọ̀ láburú ni ẹ̀dá èmi Ọlọ́run ọba ni. Bẹ́ẹ̀ sì ni bí mo ṣe dá wọn ni, mo dá wọn ẹnìkan látàrí oore, bẹ́ẹ̀ náà ni mo dá wọn ẹnìkan látàrí ibi, látàrí àti máa ṣaburú. Ọlọ́run wá ní fàtúbé liman qadartu ala yadihil khaira, oríire ní fẹ́ni tó bá já sí pé mi Ọlọ́run ọba iṣẹ́ eré ni mo ní kó máa jáde láti rí ọwọ́ ẹ̀, máa ṣe dáadáa, máa fún èèyàn lówó, máa tún tọmọlàkejì ṣe, máa ṣe gbogbo àwọn oore dáadáa dáadáa tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí kó máa jáde látọ̀dọ̀ ẹ̀. Ọlọ́run ní oríire ní fún má rí gẹ́gẹ́ bí ẹni tí ó dáa jù, má rí rẹ lẹ́ni tó dáa jù, má rí rẹ lẹ́ni tó mọ nǹkan ṣe jù, mọ̀ pé oríire ìkànnì tọ́lọ́run fi ẹ́ ṣe kòńgẹ́ ẹ̀, mọ́jọ rẹ lójú lérí ẹ̀ níjẹ́ bẹ́ẹ̀. Ọwọ́ ní wawailun, ègbé àdánù, liman qadartu ala yadihi sharr, kọ́mọ jẹ́ tẹni tí èmi Ọlọ́run ọba bá fi ṣe déédéé káburú mọ́ jáde láti rí ọwọ́ ẹ̀, kíwà tí ọ̀dá mọ́ jáde láti rí ọwọ́ ẹ̀, ègbé fún, àdánù fún. Èyí làwọn ànábì Ọlọ́run gbọ́yé ló fi já sí pé iṣẹ́ dáadáa ni à ń ṣe dáadáa yìí, àwọn orin ní nǹkan ọ̀fẹ́, wọ́n rí pé nǹkan kan ni tá a gbọ́dọ̀ máa bẹ lọ́hùn pé Ọlọ́run kọ́ wa máa ṣe ká lè máa bẹ nínú àwọn tí ó máa ṣoore. Ta ni ò fẹ́ ṣoore fún yàn? Ta lẹni tó rí òwú ṣe? Ta lẹni tí dáadáa òwú ṣe? Àmọ́ bọ́lọ́hun bá ṣe ń rọrùn fẹ́ nìkan, yóò máa rọrùn fún ni. Ìwọ wá bẹ lọ́hùn, wá gbìyànjú kó lè máa bẹ nínú àwọn tọ́lọ́hun ọba tí Ọlọ́run ṣe é nírọ̀rùn fún ní gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí la fi ń sọ, la fi ń sọ. Nítorí pé kí ló dé tọ́lọ́hun ọba tí ó fi pàṣẹ Tó fi fẹ́ ká máa ṣe dáadáa, òun náà ní wípé fi'lul khairat, ìmáa ṣe dáadáa, ìníwà dáadáa, àwọn àwa olóore kí kó máa bẹ lọ́dọ̀ èèyàn, kí èèyàn sì máa rí ṣe. Tó addi ila salahil afrad wal mujtami'at, yóò tún yẹn ṣe. Ẹni tí ń ṣe dáadáa nì, tó jẹ́ ní ire nì, yóò tún ṣe láwùjọ. Bẹ́ẹ̀ sì ni ìwà dáadáa nì, ìmọ̀ ṣoore fún yàn, yóò tún àwùjọ ṣe. Àwùjọ kò nínú aburú, kò ní sáburú láwùjọ. Orí tánàbí Ànábì wa Muhammad tó sọ wípé bọ́bá ń bẹ láwùjọ kan, tó ń bẹ láwùjọ tó já sí wípé àwùjọ nì àwọn èèyàn gbá tiẹ̀, wọ́n ń bínú ẹ nínú àwùjọ nì, ó sì lówó lọ́wọ́. Ànábì láwọn tí ń bínú ẹ, tí wọ́n gbá tiẹ̀ nì, jẹ́ kí wọ́n máa bẹ nínú àwọn tí wọ́n máa náwó owó tí ń bẹ lọ́dọ̀ ẹ, oore tí ń bẹ lọ́dọ̀ ẹ, dáadáa tí ń bẹ lọ́dọ̀ ẹ, máa náwó ẹ̀ sí wọn. Ìmọ̀ náwó dáadáa ni, máa náwó ẹ̀ sí wọn, máa ṣoore fún wọn ni. Aburú tí ń bẹ lọ́kàn wọn sí ẹ, ìbínú tí ń bẹ lọ́kàn wọn sí ẹ, oore tó ń ṣe fún wọn ni yóò pa ìbínú ni, yóò parẹ́ pé ẹ ò tòun tí bá ti ń bínú sí tó, ń sì ń ṣe dáadáa fún wa. Bàbá wa yọ́nú sí nǹkan, báwo ni dáadáa náà, báwo ni ìbáṣepọ̀ tó? Sallallahu alayhi wa sallam. Kí ẹ máa ṣe dáadáa, nǹkan kan ni tó já sí pé láwùjọ téèyàn bá ń bẹ, ẹni tí ń ṣe dáadáa yóò jẹ́ ni dáadáa, bẹ́ẹ̀ náà láwùjọ náà ó dáa, àwùjọ yóò lálàáfíà. Lọ́lọ́wọ́n ọba àlékè ọlá ló fi pè wá lónìí, yá ayyuhal ladhina amanu, mo pe gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo. Ọlọ́wọ́n ọba ní erika ń ẹ máa rùkú, ẹ máa tẹ̀ kọ̀kọ̀ pẹ̀lú gbogbo àwọn tí wọ́n ń tẹ̀ kọ̀kọ̀ fẹ́mi Ọlọ́run ọba, àwọn tí wọ́n ń rùkú fẹ́mi Ọlọ́run, ẹ̀yin náà ẹ máa bá wọn rùkú. Iṣẹ́ olóore kan lòun náà, ó ń ṣiṣẹ́ olóore síwájú Ọlọ́run ni. Ọ̀tọ̀ níṣẹ́ olóore tó fẹ́ ṣe fọ́lọ́run, ọ̀tọ̀ níṣẹ́ olóore tó fẹ́ ṣe fẹ́ da tọ́lọ́run ọba dá tẹjọ́ ń bẹ láyé. Lára tọ́lọ́run òun ni ẹ̀ríkà òun máa tẹ̀ kọ̀kọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ń rùkú, wàsíjùdú, àwọn tí wọ́n ń forí balẹ̀, tí wọ́n ń kírun, tí wọ́n ń forí balẹ̀ fọ́lọ́run ọba. Ìwọ náà máa forí balẹ̀, máa bẹ pẹ̀lú wọn, má fi irun lẹ̀ níjẹ́ bẹ́ẹ̀. Wa'budu rabbakum, ẹ máa bẹ Ọlọ́run ọba yín, ẹ máa sin lọ́hun yín, ẹ máa jọ́sìn fún, ẹ máa pèrè ẹ̀, gbogbo ohun tẹ́ ń fẹ́ ẹ tọrọ lọ́dọ̀ ẹ̀, torí òun ló lè ṣe, kò sẹ́ni tó lè ṣe, kò sẹ́ni tó lè ṣe. Ẹ sìn, ẹ jọ́sìn fún òun lẹ́ẹ̀mọ̀ sìn ní ọmọ bẹ́ẹ̀ nù gbèsè ayé yín, ní ìgbésí ayé yín ó máa rọrùn. Bẹ́ẹ̀ bá fi ilẹ̀ láì sìn, ìgbésí ayé yóò nira. Ọlọ́run ní tẹ́ bá wá ń ṣe bẹ́ẹ̀, waf'alul khayrati, nínú àyà míì waf'alul khayra. Ọlọ́run ọba ń sọ wípé iṣẹ́ olóore ni tẹ́ máa ṣe fáwọn èèyàn, ẹ jẹ́ ó pọ̀, la'allakum tuflihun, kẹ́ lè jèrè àwùjọ yín náà kó lè da, ẹ jèrè àwùjọ gan, àwùjọ náà yóò jèrè. Ẹ̀rí torí pé Ọlọ́run rí pé ọ̀nà kan nìyí ṣoore, ṣe dáadáa, jẹ́ni tí ó máa ṣe dáadáa fáwọn èèyàn, ó lálàáfíà. Bẹ́ẹ̀ ni àwùjọ tó bá ń bẹ, àwùjọ náà yóò lálàáfíà. Gbogbo àwọn tí wọ́n fẹ́ràn láwùjọ náà, ó rí pé wọ́n fẹ́ràn. Ló fi já sí pé àwùjọ àwa mùsùlùmí, àwa ni ẹ̀rí, àwa ni àwa mùsùlùmí, àwa ni ummatul khairiyya, àwa níjọ rí, ìjọ olóore. Lọ́lọ́run fi ní fi ń sọ nínú Al-Qur'ani pẹ́yìn mùsùlùmí, kuntum khayra ummatin ukhrijat linnasi, ẹ̀yin níjọ rí, ìjọ olóore, ìjọ dáadáa, ìjọ tí ń fẹ́ dáadáa fẹ́ẹ̀yàn, tí ń fẹ́ dáadáa fọ́mọ làkejì ẹ̀. Táwa Ọlọ́run, àwa náà la mọ̀ọ́mọ̀ àgbé yín jáde, a fi yín hàn lásìkò tó yẹ kẹ́ wúlò fáyé. Tó já sí wípé ta'muruna bil ma'rufi, mùsùlùmí, gbogbo ibi tí mùsùlùmí bá ń bẹ, àlùmọ̀ ànábì, ó gbọ́dọ̀ máa pa gbogbo àwọn tí bá ń bẹ lágbègbè ẹ tẹjọ́ ń bẹ, ó gbọ́dọ̀ máa pa wọ́n láṣẹ pé kí wọ́n máa ṣe dáadáa. Al-amru bil ma'ruf, kéèyàn máa pa wọ́n èèyàn láṣẹ pé kí wọ́n máa ṣe dáadáa, ó ṣe kókó láwùjọ tó bá ń bẹ, máa pa wọ́n láṣẹ kí wọ́n máa ṣe dáadáa. Wa tanhauna anil munkar, bákan náà Àwùjọ tó bá ń bẹ tí wọ́n ti ń hùwà tí ọ̀dà, mọ̀ kìlọ̀ wà bàjẹ́ fáwọn èèyàn, ara dáadáa ni. Ẹni ire òun ni máa ń tọ́ka èèyàn sí di ire. Ẹni ire ni máa ń kọ̀ wà bàjẹ́ fáwọn tí ń hùwà bàjẹ́. Òun bẹ níbi tí wọ́n ti ń mutí, sọ fún wọn pé tí wọ́n ń ṣe ò dáa. Òun bẹ níbi tí wọ́n ti ń ṣe ṣìnà, sọ fún wọn pé tí wọ́n ń ṣe ò dáa. Òun ẹni tí ń jalè, gbogbo àwọn nǹkan tí ọ̀dà ni, mọ kìlọ̀ ẹ̀, mọ retí àfa, mọ retí ìmọ̀. Mùsùlùmí ni ẹ́, ọmọ tó da, ọmọ tí ò da, mọ kìlọ̀ ẹ̀. Ẹni ire ni ẹ́, tọ́lọ́hun ti sọ pé ẹ̀yin mùsùlùmí, kuntum khayra ummatin, ìjọ rẹ ni yín tá a gbé dìde, a gbé yín dìde láwùjọ àwọn èèyàn tó yà sí pé ta'muruna bil ma'ruf, ẹ̀yin lẹ́ẹ̀ máa kọ́ àwọn èèyàn báwo ni wọ́n ti ń ṣe dáadáa, torí pé ẹ ti mọ̀ tíra yín òun ni tíra tó dá tí ń kọ́ èèyàn ní dáadáa. Ẹ máa kọ́ àwọn èèyàn, ẹ máa kìlọ̀ wà bàjẹ́. Ẹ̀rí ẹ̀yin mùmínì lọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fún, àwa ni lọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fún. Wa tu'minuna billah, lẹ́yìn wá àgbà náà ẹ tó wá jẹ́ni tó já sí pé ẹ gbà Ọlọ́run gbọ́. Ẹ̀rí gbogbo àwọn nǹkan ni àwa lọ́lọ́run ṣe fún. Bọ́lọ́run bá fi kẹ́yàn tó ṣe fún jọ kan, tíjọ náà bá lè máa lò, àwùjọ náà dá, kò ní sí wàhálà níbínú ara wa. Á dànù dúró díẹ̀, tó bá yá tó máa tẹ̀síwájú.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, a tún kíra wa lẹ́ẹ̀kan sí pé kákàbọ̀. Àwa mùmíní, gẹ́gẹ́ bí a ṣe ń sọ, àwa níjọ rere tọ́lọ́run ọba gbé dìde láti lè máa tọ́ka àwọn èèyàn, láti lè máa kọ́ àwọn èèyàn báwo la ti ń ṣe dáadáa, láti lè máa kọ́ àwọn èèyàn báwo la ti ń náwó, láti lè máa kọ́ àwọn èèyàn báwo la ti ń láàánú ọmọlàkejì, láti lè máa kọ́ àwọn èèyàn báwo la ti ń ṣẹ̀sìn, láti lè máa kọ́ àwọn èèyàn báwo la ti ń ṣoore, báwo la ti ń nífẹ̀ẹ́ ọmọlàkejì jura ẹni lọ. Lànàbí wa Muhammad ló fi sọ wípé la yu'minu ahadukum, ẹni bá pera rẹ̀ ní mùmíní, àti lè mọ̀ ẹni mùmíní, hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi, títí yóò fi máa fẹ́ fọmọ ìyá rẹ̀ mùsùlùmí ní ti ń fẹ́ fẹ́mi rẹ̀. Bọ́ fẹ́ lówó, tọrọ kọ́mọ ìyá ẹ̀ lówó. Bọ́ fẹ́ kọ́lé, máa fẹ́ fọmọ ìyá ẹ̀. Ó fẹ́ ra mọ́tò, fẹ́ fọmọ ìyá ẹ̀. Ó fẹ́ jẹ́lẹ́sìn, jẹ́ kọ́mọ ìyá ẹ̀ náà ó jẹ́lẹ́sìn. Ó fẹ́ jólóríire, jẹ́ ó jólóríire. Ìwọ mọ̀mọ́ ṣe kara hàn láwùjọ bí tọ́ bá ń bẹ pé wọ́n nìkan ló yẹ kó dáa fún, kọ́mọ dáa fáwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́. Ò tí ì jẹ́ mùmíní, ò í ṣe mùsùlùmí dáadáa. Ọ̀rí báyìí, àwa ni gẹ́gẹ́ bọ́lọ́hun ọba àlékè ọlá bó ṣe sọ nínú Alukurani, àwa ni bọ́lọ́hun bá wá ní ká da, a rí wípé àwọn nǹkan wọ̀nyí bàbá lè máa mú lo, àwùjọ wa yóò da. Olówó lọ́wọ́, àwọn tí ń bẹ lágbègbè ẹ wọ́n gbádùn ẹ. Onímọ̀ lọ́wọ́, àwọn tí ń bẹ lágbègbè ẹ wọ́n gbádùn ẹ. Ìkẹ́kẹ́ lọ́lọ́run ọba ṣe fún ẹ, àwọn tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ẹ wọ́n gbádùn kẹ́ náà. Ó rí i pé wọn náà mọ̀ bẹ́nu gbádùn pẹ̀lú gbogbo ohun tọ́lọ́run ṣe fún ẹ. Àmọ́ gbogbo ohun tó bá ní ìní tó wá já sí pé àwọn nǹkan nì ọwá ká oore nì ọ̀kà kó láwùjọ lọ́dọ̀ àwọn èèyàn, ìmọ̀ nì ọ̀kà kó láwùjọ lọ́dọ̀ àwọn èèyàn tẹ́jọ́ ń bẹ, ó rí i pé lẹ́ẹ̀kan náà wàhálà ó dé, wàhálà ó dé bẹ́ẹ̀. Ó rí i pé láwùjọ náà àwọn èèyàn ò ní fẹ́rẹ̀, àwọn èèyàn ò ní gbà tiẹ̀, wọ́n máa sọ̀rọ̀ tí ò dá sí ẹ. Ìsìlámù ọ̀fẹ́ bẹ́ẹ̀ ló fi ní ká ṣoore. Ẹ ṣoore, gbogbo ojúpọ̀nà tá a gbà ṣoore, èyí tó ṣe tó ṣe fọlọ́hun òun lẹ̀sìn ó ṣe fún, èyí tó ṣe fáwọn àwọn tẹjọ́ ń bẹ ó ṣe fún wọn. Orí ló fi já sí pé tó bá lè rí ṣe lọ́mọ jẹ́ mùsùlùmí òdodo, mùmíní òdodo. Àwọn ọ̀nà tá a wà ń gbà ṣoore tọ́lọ́hun ọba tó ti là á kalẹ̀ látọ̀dọ̀ ànábì wa Muhammad ó pọ̀ láwọn majalat, àwọn ọ̀nà tó pọ̀ rẹpẹtẹ tí mùsùlùmí lè máa gbà ṣoore.
Tí ò díwọ́, yàní tí ò rújú, tí mùsùlùmí lè máa gbà sórí. Àkọ́kọ́ lára ẹ̀sìn òun làwọn èyí tá a ti sọ ní máa kírun, máa gbàwẹ̀, máa rùkú, máa sùjúdù pẹ̀lú gbogbo àwọn tí bá ń kírun, tí wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan ni. Ẹlẹ́kejì, ó rí pé Ànábì wa Muhammad ó ní khairukum, ẹni ire nínú yín tó jólóore, man ta'allama al-Qur'ana wa 'allama, òun lẹni tó já sí pé ó fira rẹ̀ lẹ̀ fún Kùránì, ó lọ kẹ́kọ̀ọ́ al-Kùránì, ó wá jókòó, ó fi wá ń kọ́ àwọn èèyàn, ó fi ń ṣiṣẹ́ ṣe. Ẹni ire ni. Iṣẹ́ rí nǹkan ò bá láyé, torí pé wọ́n lọ fẹ́ jẹ́ káwọn èèyàn, iṣẹ́ àwọn ànábì Ọlọ́run ló gbé dání nì, iṣẹ́ oore ló gbé dání. Irú èyí tá ń ṣe yìí, iṣẹ́ olóore ni, tá ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ láti lè mọ kí là ń pè lóore, tá ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ láti lè mọ kí là ń pè lẹ́sìn, báwo la ti ń ṣẹ̀sìn gbà. Ààrẹ lèyí, iṣẹ́ olóore nǹkan ò jù bẹ́ẹ̀ lọ, torí pé téèyàn bá ti bọ́ nínú ẹ̀sìn níwájú Ọlọ́run, gbogbo nǹkan ti bọ́ lára ẹ̀. Iṣẹ́ olóore nu ni. Èyí tó wá tún kàn tí Ànábì wa Muhammad lára iṣẹ́ olóore tó já sí pé ṣé àwa tá ń bẹ láyé lónìí, iṣẹ́ olóore pọ̀, àmọ́ a fẹ́ máa ṣiṣẹ́ olóore. Ó jẹ́ káwùjọ kó kan, ó jẹ́ káwùjọ ó mọ́ dùn, ó ń jẹ́ kífẹ́ ó mọ́ sí, ó ń jẹ́ kí fọkàn tán kọ́mọ́ wà. Ànábì wa Muhammad lára àwọn iṣẹ́ olóore tó làálẹ̀ fún wa, òun náà ni kàfálátù wọ́rẹ̀ ayatul aitam. Orí kéèyàn máa mójútó ọmọ òrukàn, ìmọ̀ mójútó ọmọ òrukàn, iṣẹ́ olóore ni tó lọ́lá jù níwájú Ọlọ́run, tó gbapò nínú ẹ̀sìn tá ń bẹnu èyí lára iṣẹ́ olóore. Ànábì wa Muhammad ló fi sọ wípé nínú hadisi rẹ̀ lànàbì ń sọ fún wa wípé káfílù liyatim lahu aw li ghairihi. Ànábì ní gbogbo ẹni tí iṣẹ́ olóore tó múṣẹ́ olóore lọ́kùnkúndùn, tó wá já sí pé ó wá rí pé ọmọ òrukàn tí bàbá rẹ̀ ti kú, tí bàbá rẹ̀ ò sí láyé mọ́, ìyá rẹ̀ ti kú, ìyá rẹ̀ ò sí láyé mọ́, wọ́n á rí nínú ìṣòro. Torí gbogbo ọmọ tí ìyá rẹ̀ bá ti kú, bàbá rẹ̀ ti kú, ó ti bọ́ sínú ìṣòro. Ìṣòro ta ni ó tọ́ mi? Ìṣòro ta ni ó rè mí? Ìṣòro pé ayé mi ti bàjẹ́, kò sẹ́nìkan mọ́, ebi ti dé, kò sí nǹkan kan mọ́, ó ti bọ́ sínú irú ìṣòro bẹ́ẹ̀. Torí pígbà tí bàbá rẹ̀ ń bẹ láyé, ọ̀tọ̀ ni ìṣẹ̀mí ti ń lò pẹ̀lú bàbá ẹ̀. Bàbá ẹ̀ ti wá kú, ìṣẹ̀mí dàrú, ìrìn àjò ẹ̀ ó dàrú. Ànábì nírú ẹni tó wá wo ọmọ ní ṣunṣun, tó wá mú tó sọ ọ́ dọmọ, tí wá ń tọ́jú ẹ̀. Ànábì wá pín sí méjì, ó ní ọmọ òrukàn tí mo wí nì làwú, ó lè jẹ́ ọmọ òrukàn tó jẹ́ tiẹ̀ náà, bóyá ẹ̀gbọ́n rẹ̀ tọ́jọ́ tí wọ́n jọ jọ́mọ bàbá ló ṣaláìsí, ọmọ rẹ̀ wá ó ti di ọmọ rẹ̀, ọmọ òrukàn yẹn ni. Àbábùrò rẹ̀, àbọ̀mọ òrukàn nínú ẹbí ẹ̀, òun ló mú ló sọ ọ́ dọmọ tí ń tọ́jú ẹ̀. Àbí lìgéìrì yìí, ọmọ òrukàn tí ọ̀kan nínú ẹbí, àmọ́ ọmọ òrukàn nínú ẹ̀sìn ni. Àbọ̀mọ òrukàn kódà tí kìí ṣẹlẹ́sìn, tí í ṣe mùsùlùmí, tọ́jú ọmọ òrukàn tí bàbá rẹ̀ kú, kódà ó lè gbà tọ̀ wọ mùsùlùmí, kó tara gbígbà tọ́tọ̀ gbà tọ̀ ni kó di mùsùlùmí. Ayé ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ lọ́mọ tí ò ní bàbá, tí a sì pé mùsùlùmí ló gbà tọ́, ó tara gbígbà tọ́ tí wọ́n gbà tọ́ ni òun náà di mùsùlùmí. Èrè di méjì. Anábì ní gbogbo ẹni tó bá lè máa tọ́mọ òrukàn, Anábì ní ana wa huwa fil janna, èmi pẹ̀lú ẹ̀ àjọmọ̀ bẹ nínú ọgbà àlìjẹ́nà ni. La ilaha illallah. Ọmọ òrukàn làwọn ń sá fún lónìí, àfẹ́ mójútó ọmọ òrukàn. Àwọn aníta lè fi mójútó wọn lọ́wọ́, a máa fẹ́ mójútó wọn. Ẹwà àwọn Lárúbáwá tí wọ́n mọ yìí, tí wọ́n gbaṣẹ́ àwọn ànábì ṣe, wọ́n mọ yìí tí ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn mójútó látọ̀dọ̀ tí wọ́n lọ́hùn, wọ́n mójútó nítorí àlìjẹ́nà. Sọ pé wọ́n tó mójútó ọmọ òrukàn dáadáa tó yẹ kó ṣe fọ́mọ òrukàn ni, ó ṣe fún ó ṣe fára ẹni. Ànábì náà ní bá ṣe dáadáa fọ́mọ òrukàn, ana wa huwa fil janna, èmi pẹ̀lú ẹ̀ àjọmọ̀ bẹ lálìjẹ́nà, àjọmọ̀ gbé.
Inú ọgbà àlìjẹ́nà kò dúró níbẹ̀. Bákan náà, lára iṣẹ́ olóore tí Ìsìláàmù làálẹ̀ téèyàn ó mọ̀ ṣe tí ó fi mọ̀ rójú rí Ọlọ́run, òun ni ìtààmù lè jẹ́ ìhìnà, ẹni ebi ń pa fún lómi, sìkọ́ yàtọ̀lá àǹtíṣìn, ẹni ògbẹ́ngbẹ́ fún lómi, fẹ́ni ebi ń pa fún lóúnjẹ. Àwọn bàbá Yorùbá wọ́n nẹ́ni tó fún lóúnjẹ, àwọn ò tẹ̀ lọ bí ládá, àwọn lọ bí pé ẹni tí ó bá ẹlẹ́nu oúnjẹ tó wá pè pé lágbájá wá jẹun, ọ̀rìn nígbẹ̀ni, ọ̀rìn nígbọ̀nsẹ̀ ni. Nítorí àwọn Yorùbá gbàgbọ́ pé oúnjẹ tó ń jẹ sínú ni ìgbọ̀nsẹ̀ ni ó kẹyìn ẹ̀. Ẹni ọba wá pè tó fún jẹ, àwọn sọ wípé ó rìn nígbọ̀nsẹ̀, kò wá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba àlékè ọlá kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ̀. Inú Alukurani, Ọlọ́run ọba láwọn tí wọ́n gbọ́ mi yé, láwọn tí wọ́n gbọ́ ànábì yé, tí wọ́n tẹ̀lé ànábì, àwọn wọn ni àwọn lẹni tó já sí wípé yut'imuna ta'ama ala hubbihi miskinan wa yatiman wa asira. Wọ́n a máa fún èèyàn lóúnjẹ látara àfẹ́ tí wọ́n ní sí Ọlọ́run, kì í ṣèfẹ́ tí wọ́n ní sẹ́ni tó fẹ́ fún oríṣẹ́ olóore. Wọ́n darí ẹ̀, wọ́n darí ìfẹ́ iṣẹ́ oore tí wọ́n fẹ́ ṣe nì, wọ́n darí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Wa yut'imuna ta'ama ala hubbihi, ay ala hubbillah, lórí ìfẹ́ tí wọ́n ní sí Ọlọ́run, lórí ìfẹ́ pé Ọlọ́run ọba fẹ́ràn pé ká fẹ́ni tí ò rí jẹ ká fún lóúnjẹ. Ìfẹ́ nì ìtọ́lọ́run ọba fẹ́ nì, ìfẹ́ ẹ̀ ní bẹ lọ́kàn tiwọn náà ni wọ́n fi wá sọ aláìní, wọ́n sọ dẹni tí ẹni tí ò rí jẹ, wọ́n sọ dẹni tí wọ́n ń fún lóúnjẹ. Bákan náà, wọ́n fún mìsíkínà aláìní tí ò rí nǹkan kan jẹ, wọ́n ń fún lóúnjẹ wa yatiman. Bákan náà, àwọn ọmọ òrukàn wọ́n ń fún wọn lóúnjẹ, wà asiran, àwọn ẹrú wọ́n ń fẹ́ rú lóúnjẹ. Wọ́n wá ń fún yìí, kí ni wọ́n fi ń ṣe? Wọ́n mọ̀ wá sọ wípé innama nuti'imukum liwajhillah, oúnjẹ tá à ń fún yín yìí, á fún yín nítorí nǹkan kan o, kì í ṣètòrí nǹkan kan la fi ń fún yín o, à ń fún yín láti fi lè mọ, láti fi wá ojú rí Ọlọ́run náà la fi ń fún yín, torí ìfẹ́ Ọlọ́run ló gbé wa débẹ̀. Àṣẹ ní tí wàá ń fún yàn ní nǹkan, ìfẹ́ Ọlọ́run ló sún débi pé kó fún yàn ní nǹkan, nǹkan ò ṣe é fún yàn, torí pé ó fẹ́ dín nínú inú tí ń bẹ lọ́dọ̀ owó tó fẹ́ fún yàn, ó fẹ́ dín nínú owó tí ń bẹ lọ́dọ̀ ẹni, àmọ́ ó mọ̀ pé ó fi ṣèfẹ́ Ọlọ́run ni. Wá wo ohun tọ́lọ́run ó dá padà fún ọ náà. Àwọn ń ṣe innama nuti'imukum liwajhillah, à ń ṣe nítorí Ọlọ́run ní, la nuridu minkum jaza'an wala shukura, ẹ̀san kan àtọrọ lọ́dọ̀ yín, bẹ́ẹ̀ la àtọrọ pé kẹ́ ẹ dúpẹ́ fún wa. Ó rí pé ìwọ tó ń fún yàn ní nǹkan tó ń retí ọpẹ́, ó ti ń ba sàárẹ̀ ẹ̀ tó ń ṣe, ó ti ń bàjẹ́, ó ń bàjẹ́. Ẹ̀kọ́ ni látọ̀dọ̀ àwọn ẹni Ọlọ́run nínú ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n ń ṣe nítorí Ọlọ́run, wọ́n ṣe nítorí ẹni tí wọ́n ń ṣe fún, wọ́n ṣe nítorí okun tí wọ́n fẹ́ kí wọ́n, wọ́n ṣe nítorí ọpẹ́ tí wọ́n fẹ́ dún fún wọn. Ẹlòmíín nísìnyí bọ́ bá fún yàn lówó tí ò bá kí ẹ, ó dọ̀ràn, mo fún lówó kò kí mi, á aláìmoore ni. Mélòó ni ìwọ náà dúpẹ́ nú oore tọ́lọ́run ṣe fún ẹ? Ọpẹ́ mélòó ló dún fọlọ́run? Ṣé wọ́n aláìmoore ni ìwọ náà fọlọ́run? Wọ́n á ń kígbe pé nìkan ò móore. Báyìí bá gba Ọlọ́run láti tú àṣírí tiẹ̀ náà fáwọn èèyàn ni, àwọn èèyàn ó mọ̀ pé ìwọ náà ò móore tọ́lọ́run ṣe fún ọ. Àwọn ẹni ire tí wọ́n mọ Ọlọ́run, wọ́n máa ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe nítorí ìfẹ́ Ọlọ́run, wọ́n ṣe nítorí ìfẹ́ ẹni tí wọ́n ń ṣe fún. Bó fẹ́ bẹ́ẹ̀ ni tí wọ́n ń ṣe fún ọba nífẹ̀ẹ́ wọn. Wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n retí ọpẹ́, wọ́n retí ẹ̀san lọ́dọ̀ ẹni tí wọ́n ń ṣe fún. Wá gbọ́, wọ́n ní inna nahafu min rabbina yawman abusan qamtariran la ilaha illallah. Àwọn ń ṣe nítorí ọjọ́ kan, nítorí ìjọ tí yóò, ìjọ ṣòro, ìjọ tí ó ṣòro, ìjọ tí ó nira, ìjọ tójú ó pọ́n lágbárí, tójú ò ní ṣe é wò, òun náà níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Ojú ò ní ṣe é wò níjọ́ náà, ilẹ̀ ó fún pinpin mẹ́nìkọ̀ọ̀kan níjọ́ náà, ìtorí ẹ̀ làwọn fi ń ṣe. Bẹ́ẹ̀ sì ni Ànábì wa Muhammad ó ti jẹ́ ó yé wa pé máa ṣoore, máa ṣe dáadáa, nítorí pé bó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, Ẹnìkọ̀ọ̀kan yóò máa bẹ tahta zilli sadaqatihi, yóò máa bẹ lábẹ́ ìbòjì àwọn sàárà dáadáa tó bá ṣe nígbà tí ń bẹ láyé. Abẹ́ ìbòjì ẹ̀ ni ó máa bẹ níjọ́ ìṣòro. Jàmáà, ìṣòro ń bẹ wájú níjọ́ alkiyama. Ẹ ṣe dáadáa, ẹ náwó orí, ẹ tọrẹ fáwọn èèyàn. Gbogbo orí tí ń bẹ lọ́dọ̀ yín, owó tí ń bẹ lọ́dọ̀ yín, Ọlọ́run ò fún yín torí tiyín nìkan. Ọlá tí ń bẹ lọ́dọ̀ yín ṣe torí tiyín nìkan. Ọlọ́run dá yín torí kẹ́ ẹ lè máa dá àwọn èèyàn. Ẹ ṣe dáadáa fáwọn èèyàn, ẹ ná orí, ẹ ná owó, ẹ ná ìkẹ́ tí ń bẹ lọ́dọ̀ yín, ẹ fi ràlì kìyàmà. Ẹnìkan ló wọlé tó àfáà kan níbi pé níbi àfáà ni pé àfáà òun fẹ́ béèrè lọ́dọ̀ ẹ̀ pé irú èèyàn wo lòun jẹ́ lọ́dọ̀ Ọlọ́run, irú èèyàn wo lòun ó jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àfáà ń sọ fún pé irú èèyàn tó jẹ́ lọ́dọ̀ Ọlọ́run ìwọ náà ló mọ̀. Ọlọ́run ti fún kálukú ní, Ọlọ́run ti gba kálukú láyè láti mọ dáadáa. Tó bá ń ṣe dáadáa, ó mọ̀ pé dáadáa ló ń ṣe. Bó bá ń ṣàyídá, ó mọ̀ pé àyídá là ń ṣe. Ọlọ́run ti gbà wá láyè ẹ̀. Bó bá ti lè mọ dáadáa lọ́tọ̀ tó sì ń ṣe, ó ti mọ irú àyè tó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Bó bá sì máa burú tó sá fún, ó ti mọ irú àyè tó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Àfáà níjẹ́ ń bí ọ, bẹ́ẹ̀ nìkan bá wọlé tó ẹ, tó wá tọrọ nǹkan lọ́dọ̀ ẹ, tó wá tọrọ nǹkan lọ́dọ̀ ẹ, mo fẹ́ bi ẹ pé ṣẹ́ni tó wá tọrọ nǹkan lọ́dọ̀ ẹ nì, ṣé òun ló fẹ́ ṣe fún ni àbọ̀ fẹ́ ṣe fara ẹ̀? Tó bá wá já sí pé ẹni tó tọrọ nǹkan lọ́dọ̀ ẹ nì, o lérò pé òun ló fẹ́ ṣe fún, ajá sí pé ò tí ì dára ẹ̀ mọ̀ níwájú Ọlọ́run. Torí pé gbogbo ọjọ́ tẹ́ni tí bá ń tọrọ nǹkan lọ́dọ̀ ẹ, àbẹ́ni tó ń ṣoore fún, tó ń ṣe fún, gbogbo ọjọ́ tó bá ti ń ṣe fún, tó ti lérò irú àwọn èrò táwọn àwọn ẹni èrè yìí tí wọ́n ní wípé innama nuti'imukum liwajhi llah la nuridu minkum jaza'an wala shukura, ìjọ náà ló tó mọrú ipò tó ń bẹ níwájú Ọlọ́run. Tó bá lè máa ṣoore nítorí Ọlọ́run, tó o máa tọrẹ nítorí ẹni tó wọlé tó ẹ, tó o máa wò wípé ah, dọ́là 3 tí ń bẹ lọ́dọ̀ mi, tí ń bá fún ní dọ́là kan nínú ẹ̀, ọ̀kan ti dínú ẹ̀, tó òun wò ó níwò pé òun fi nǹkan síwájú nítorí ọ̀la ni, ó lè máa ṣe dáadáa, ó lè máa tọ́jú dáadáa síwájú. Àmọ́ tó bá ń wò ó pé oore tí ń bẹ lọ́dọ̀ ẹ̀yìn dínkù ni, o ò ní lè máa ṣe dáadáa, o ò ní lè rí ipò oore níwájú Ọlọ́run. Bó ṣe ń bi mí pé ipò wo ni ipò mi níwájú Ọlọ́run. Nínú àwọn oore tó tún yẹ ká máa ṣe, kìsìwọ́tò lòǹríàn, òun náà ni ká mọ àwọn tí ò ráṣọ wọ̀, ká mọ fún wọn láṣọ. Ìmọ̀ fẹ́ni tí ò ráṣọ wọ̀, ká mọ fún láṣọ, oore ni, dáadáa ni. Jàmáà, níbẹ̀ ni a tún pàkíyèsí wa, torí pé ó pọ̀ nínú àwa èèyàn tá a kì í fẹ́ mọ fún èèyàn láṣọ. Ẹlòmíín láṣọ tó ti lòkù nílé tí ò wúlò fún mọ́. Aṣọ tó ti lòkù nílé, ó rówó raṣọ tuntun fún yàn. Aṣọ tó ti wá lòkù nínú aṣọ tí ń bẹ nílé lọ́dọ̀ ẹ, tí wọn náà rí pé léyìí ibi tó lè lòódé yìí ò tún lè wọ̀ ọ́ jáde mọ́, fún yàn. Tó yá sí pé ẹni tó bá fún ni, ó yóò tún mọ jẹ́ tuntun lọ́dọ̀ ẹni ní tóun náà ó tún mọ wọ̀, tí ó tún bùgá nínú ẹ̀, yóò tún mọ wọ̀ ọ́ jáde. Ó yẹ ká ní àwọn ẹ̀kọ́ nì, àwọn ẹ̀kọ́ nì ó yẹ ká mọ kọ́, ká mọ fún yàn láṣọ inú àwọn èyí tó ti wọ̀ tó ti kù. Ànábì wa Muhammad ó ní ayyuma muslimin, ẹni yòówù nínú mùsùlùmí, kàsá musliman thawban ala orí, tó já sí pé mùsùlùmí ẹgbẹ́ tó rí wípé kò ráṣọ wọ̀ ló gbìyànjú pé á mùsùlùmí tá a jọ ń ṣẹ̀sìn, tá a jọ ń kírun, tá a jọ ń dojúkọ bìkan náà, kò láṣọ lára, mo wá fún láṣọ. Ànábì ní irú eléènì kàsáwùlọ́wù min khudiril janna. Ha, Ànábì ní tó bá dijọ́ gbẹ̀ndé alikiyama, irú eléènì Ọlọ́run ó wọ̀ ọ́ láṣọ, yóò wọ̀ ọ́ láṣọ lára àwọn aṣọ tá a fẹ́ wọ̀ lálẹ́ janna, sallallahu alayhi wa sallam. Ọlọ́run ó fún láṣọ lára àwọn aṣọ tá a fẹ́ wọ̀ lálẹ́ janna. Ìwọ tó fún yàn láṣọ láyé, tó bòyàn láṣìírí aṣọ, èyí tọ́lọ́run pèsè kalẹ̀ fún ẹ lálẹ́ janna nìkan òun ló fẹ́ wọ̀. Èyí tọ́lọ́run pèsè kalẹ̀ nítorí àwọn tí wọ́n wọ̀ yàn láṣọ láyé, Ó nípinnu eléyìí ni. Sallallahu alayhi wa sallam. Ká gbìyànjú gbogbo àwọn èyí tá a lò kù nínú aṣọ tí ò wúlò fáwa mọ́, ẹ fi ṣoore, ẹ ṣe dáadáa. Ìsìláàmù ń fẹ́ pé ká ṣe dáadáa, kò fẹ́ kí ìnira ó bẹ́ nìkan lágbègbè ibi tá à ń bẹ. Lára àwọn iṣẹ́ olóore, musa'adatul fuqara wal masakin, gbogbo àwọn aláìní tó bá rí i pé wọ́n ń bẹ lágbègbè ẹ, wọ́n ń bẹ lágbègbè ẹ, mọ́ ṣe mọ́ tì wọ́n lẹ́yìn, mọ́ ràn wọ́n lọ́wọ́. Orí pé aláìní ni wọ́n, wọ́n ní nǹkan kan, mọ́ retí kí wọ́n tọrọ lọ́dọ̀ ẹ, mọ́ retí pé kí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá tọrọ ẹ, kó wá fẹ̀ sínú ìjàn kí wọ́n máa wá tọrọ. Tó sì rí àwọn kan, àwọn kan bẹ tí wọn ò láǹfààní àti mọ́ tọrọ, ó sì mọ̀ wọ́n pé àwọn eléyìí wọ́n tijú débi àti tọrọ, àmọ́ bùkátà ń bẹ pẹ̀lú ń bẹ lára wọn tá a lè bá wọn gbọ́, bá wọn gbọ́ bùkátà lìwájì ilá, gbọ́ bùkátà fún wọn láti lè wá ojú rí Ọlọ́run látara wọn, tara wọn rójú rí Ọlọ́run, fún wọn ní tí wọ́n fẹ́, bá wọn gbọ́ bùkátà. Ń bẹ nínú ẹlòmíì, ó lọ́mọ, ọmọ ń bẹ nílé kéwú, wọ́n lé nítorí owó ilé kéwú, ọmọ ń bẹ nílé ìwé, wọ́n lé nítorí owó ilé ìwé. Orí wa àwọn ẹni bẹ́ẹ̀ ṣóore fún wọn. Àwọn ọmọ wọn ò rówó kakí, wọn ò rówó aṣọ ilé kéwú, wọn ò rówó tíra, wọn ò rówó kàyé, wọn ò rówó líìfù. Gbogbo àwọn nǹkan ni ìwọ ti ṣe tàwọn ọmọ ẹ, ó ti yanjú ẹ, ó tún ṣẹ́kù tó o máa lò títí. Mọ̀ pé owó tá a fún ẹnì kì í ṣe torí ti ẹnìkan, a fún ẹ nítorí àwọn ẹlòmíì ni. Má máa gbàgbé àdìsí kan tí wọ́n ń sọ fún wa pé tó bá dijọ́ gbéǹde alikiyama, Ọlọ́run ó máa kígbe, Ọlọ́run ó máa sọ̀rọ̀, yóò máa sọ̀rọ̀ pé ha, ebi pa mí láyé, ò fún mi lóúnjẹ. Ìtọ́lọ́hún sọ ni, kì í ṣe pé bí pa ebi sọlọ́hún jẹun. Ìtọ́lọ́hún sọ fún ẹnì, ẹnà lọ́lọ́hún lò fún ẹ. Ebi ń pa àwọn èèyàn mi láyé, ò fún wọn lóúnjẹ. Àsọ̀tà lásìkò tá a wà yìí, ẹ wò sẹ̀mí tá ń lò yìí, ẹ wò àkókò tá ń lò yìí, àkókò tó nira ní tí kálukú ń kígbe ìrora, kálukú ń kígbe àti ríjẹ àìríjẹ àìrímú náà ni ìgbé tí kálukú ń ké lásìkò tá a wà yìí nù ni. Ìwọ sì mọ̀ pé ọjẹ́ ó ṣẹ́kù, ó lè fún yàn. Kí ló dé tó ò lè mọ, tó ò lè sọ̀bànújẹ́ àwọn èèyàn lákòókò yìí kó sọ́ dìdùnnú? Ìnira àwọn èèyàn lásìkò yìí, kí ló dé tó ò lè sọ́ dìdẹkùn? Ìntí kó fìtínà báwọn èèyàn lásìkò yìí, kí ló dé tó ò lè gbé nira kó fún wọn? Tọ́lọ́hun Ànábì wa Muhammad tó ti sọ fún wa wípé wallahu fi auni al-abdi ma dama al-abdu fi auni akhihi. Ànábì ní Ọlọ́run máa bẹ látìlẹ́yìn olùgbọ̀wọ́, olùrànlọ́wọ́ fún ẹrú mùsùlùmí lópin ìgbà tóun náà bá ti ń bẹ lólùgbọ̀wọ́ ọmọ yẹ ẹ̀, tí ń ràn lọ́wọ́, tí ń mú dùnú bá, tí ń jẹ́ kínú ẹ máa dùn. Ìrànlọ́wọ́ Ọlọ́run ní ó wá pín sọ́nà tó pọ̀. Ìrànlọ́wọ́ ẹ̀ ń bẹ níbi pé kó dáàbòbò ẹ, ìrànlọ́wọ́ ẹ̀ ń bẹ níbi pé kó dáàbòbò dúkìá tó ń kó lọ, tó ń kó bọ́ ni, látara pé òun fún yàn, látara pé àwọn tí ara ní lásìkò tá a wà yìí, ó mú dẹ̀ra ìdẹ̀kùn, ó mú bá wọn lọ́wọ́ wò, yóò máa dáàbòbò ẹ̀, yóò dáàbòbò dúkìá ẹ̀, yóò dáàbòbò ìwọ náà gangan lọ́wọ́ ọ̀tá, torí pé Ọlọ́run ló mọ̀ tẹ́ ọmọ wọn, ọmọ wọn látara orí ni tọ́lọ́run ọba rán ọ sí pé kó ṣe látara ẹ̀. Lọ́run dáàbòbò ẹ, yóò dáàbòbò dúkìá ẹ, yóò dáàbòbò àwọn ẹbí ẹ, ìṣọ́ ààbò yóò máa bẹ lérí ẹ tó ní mọ̀nà tí ń gbà wá, ò ní mọ̀ pé oore tó ń ṣe nìní. Ìwọ náà tó fojú rénà oore, tó ṣoore fún yàn, ò náwó fún wọn tó wó tán, tí mùsíbà bá ọ, ó rí pé àìṣoore ni. Torí pé ìmọ̀ ṣoore ni, ìmọ̀ ṣe dáadáa, ìmọ̀ ṣe sàárà, tasuddu saba'ina baba minal bala, Ànábì ló sọ bẹ́ẹ̀. Àlùbá tó fẹ́ wọlé tó ẹ ní ojú pọ̀nà some days tí wọ́n mọ̀ tó ń bẹ nú òkùnkùn dáadáa tó ń ṣe ni, Ọlọ́run ọmọ wa mú gbogbo àwọn oore ni yóò fi mọ dí gàgá àwọn àlùbá ni tó fẹ́ kàn ọ́, tó fẹ́ kàn ọmọ, tó fẹ́ kàn ìyàwó, tó fẹ́ kàn àwọn mọ̀lẹ́bí ẹ̀. Ṣe pé ìwọ tó ní owó lọ́wọ́ tó dùn àwọn tí ò ní nínú, wàláhì àwọn kọ́ ló ń ṣe, ìwọ náà ń ṣe rẹ̀ ni. Torí nítorí fẹ́ gbà látara oore tí o fẹ́ ṣe fún wọn ni, ó ju oore tí wọ́n fẹ́ ṣe fún wọn lọ. Ntí ò yé ẹnu ni látara ntí Ọlọ́run ọba ń fẹ́, òun náà ni al-ihsanu ila al-jiran. Gbogbo àwọn aládùúgbò ẹ̀ tó ń bẹ pẹ̀lú wọn, Ọlọ́run fẹ́ o ṣe dáadáa fáládùúgbò, kó da aládùúgbò, Kí bàbá kálájì da ládùúgbò, nǹkan tó da ni o. Ọ̀nbẹ ládùúgbò ọ̀dà. Kódà bí mùsíbà kan bá fẹ́ wọlé tó ẹ, gbogbo àwọn aládùúgbò ẹ wọ́n dìde ni. Àmọ́ ọ̀nbẹ ládùúgbò olówó, oní nǹkan olóore lọ́wọ́, àwọn aládùúgbò ẹ ò jàǹfààní ẹ, àǹfààní ẹ ò dọ́dọ̀ wọn. Ṣùtá wá dé, wọ́n rí sójú báyìí wà láì wọ́n tún làálẹ̀ fún ẹni pé Alájì mọ́kò kòtò mọ́kò ngegele, Alájì tá ń jẹnu owó ẹ̀ ni. Bàbá jẹnu owó Alájì kan, ibi tó bá wù kó já sí, ó lè já kùmọ́, ó lè já kànga, làwọn èèyàn mọ̀ sọ. Nítorí kí ni ìwọ náà ló ń fi ìhun fi ṣe rẹ̀? N tó lè fi dá, n tó lè fi dá lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ti fún un. N tó lè fi dá lọ́dọ̀ èèyàn, Ọlọ́run ti fún un. Ṣe dáadáa fáwọn èèyàn kó lè jèrè ọkàn wọn. Gbogbo ẹni tá a bá ń ṣe dáadáa fún, a máa ń jèrè ọkàn ẹni, kò ní ru aburú sí ẹ. Bó sì gbúrò aburú ẹ níbìkan, òun ni ó mọ sáré báwo laburú náà ò ṣe ní tọ́ sí ẹ. Máa ṣe dáadáa fáwọn èèyàn, ṣe dáadáa fáwọn aládùúgbò, musaadatul garimin. Bákan náà, àwọn tí gbèsè ti tẹ̀ mọ́lẹ̀, tí wọ́n náà ti rí pé àwọn lágbájá ní bẹ́nu gbèsè yìí, ń ṣẹ̀wọ̀n gbèsè, tí wọ́n náà rí, ó sì lówó, yọ wọ́n nù gbèsè. Ara ń tọ́lọ́hun torí ẹ̀ tó fi ṣètò zaka nìní. Táwa mùsùlùmí tá a lówó lónìí, àyàn zaka mọ́. Àyàn zaka ní ń kóyà jẹ wá láwùjọ wa. Ẹ wo gbogbo àwọn tọ́lọ́hun ọba tó pé ká pín zaka fún, àwọn tí wọ́n nídìí ẹ̀ ni, àwọn tí wọ́n nídìí ẹ̀ lọ́lọ́hun ọba tó kalẹ̀ pé ẹ pín fún, torí pé yóò ṣe wọ́n láǹfààní tó bá pín fún wọn, yóò sì jẹ́ ìdàgbàsókè fowó tiẹ̀ náà, yóò jẹ́ ìṣọ́ fún wọn, yóò jábọ̀ fún wọn. Àmọ́ tó bá ṣe, ó ṣe rẹ̀. Bákan náà, ìmọ̀ sórí yìí mọ̀ ṣe kọ́ mọ̀ jẹ́ fi nashiri ta'lim, ibi tí wọ́n ti bùkátà pé kò náwó fún wọn nílé kéwú, ní mọ́sálásí, níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ iṣẹ́ Ọlọ́run. Owó ẹgbẹ́ débẹ̀ kò ná fọlọ́run, owó Ọlọ́run ni ná fọlọ́run, fi ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ kí iṣẹ́ Ọlọ́run kó lè gbà yìí, táwọn èèyàn ó rí pé iṣẹ́ Ọlọ́run tá à ń ṣe ládùúgbò yìí, ìdàgbàsókè ò déédéé bá ṣe Ọlọ́run yìí, Aláàjì lágbájá ni wọ́n mọ̀ ṣàdúrà fún ẹni, bẹ́ẹ̀ sì ni oore ń bẹ fún ẹ lọ́dọ̀ Ọlọ́run tó gbà. Àwọn ọ̀nà yìí ọ̀pọ̀ láwọn ọ̀nà tó já sí wípé Ọlọ́run ọba làálẹ̀ tá a fi mọ́ ṣoore, tá a mọ̀ ná oore gbà, táwa náà ó fi mọ́ dàgbàsókè nínú oore Ọlọ́run. Gbogbo àwa tá a lóore, tá a lówó lọ́wọ́, tá a ní gbogbo ohun tá a fi ń ṣoore yìí, tá a wá ná sójú ọ̀nà Ọlọ́run, oore náà Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Ara ilẹ̀ yìí táwọn ọmọ bàbá wa ń ṣe yìí, àwọn ná fi nashri ta'lim, èyí tá à ń ṣe yìí ta'lim ni. Àwọn wọn bá gbówó ẹ̀ kalẹ̀ kí wọ́n gbélé iṣẹ́ yìí kalẹ̀, báwo ló ṣe fẹ́ rí? Ìwọ náà tó jẹ́ mùsùlùmí, ẹlòmíì lówó jù wọ́n lọ tí ò ṣe. Ìwọ náà tó jẹ́ mùsùlùmí, kọ́ ṣe lára wọn. Bàbá tó ríru eléyìí fi kún lára mùsùlùmí míì náà, Ìsìláàmù nù Olúwa tó ń gbòòrò náà ni, yóò tún mọ jẹ́kun wọ fáwọn eléyìí. Ọlọ́run ọlá àwọn ọmọdé ó bàjẹ́ o, jẹ́ ọmọ pọ̀ sí ní gbogbo àwọn ẹni ibi tí bá ń bẹ lágbègbè àwọn ọmọ ẹ̀yà wa, bàbá àwọn ọmọ bàbá wa Alhaji Sefudeen Saka Àríkọ́ṣe àti gbogbo àwọn tí ń ṣoore láyé, gbogbo àwọn ẹni ibi tí bá ń bẹ lágbègbè wọn, Ọlọ́run o, agbára rẹ tó fi rán ẹyẹ àbábílà sáwọn tí wọ́n fẹ́ lọ wó Kàábà níjọ́ kínní àná, Ọlọ́run, gbogbo àwọn ẹni ibi tí wọ́n fẹ́ máa wọlé ọlá, àwọn ẹni tí wọ́n ń ṣọlá nínú ẹ̀sìn, tí wọ́n ń náwó fẹ́sìn, tí wọ́n ń náwó fẹ́yàn, Ọlọ́run, ẹyẹ àbábílà ní kó máa rán sí wọn, kó máa lọ pa wọ́n rẹ́. Ọlá àwọn Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ilé iṣẹ́ wa yìí, Ọlọ́run má jẹ́ ó jóná. Gbogbo ẹ̀yin náà tẹ́ jókòó tẹ́ ń wò wá ránṣẹ́, Ọlọ́run o, gbogbo ohun tẹ́yin náà jókòó tì ní nǹkan olóore, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbogbo ohun tẹ́yin náà bá ń rí bẹ́ẹ̀, bó tilẹ̀ wò ó kéré tó, ẹ máa fi ránṣẹ́ sálì kìyámà, ẹ fi máa ṣoore kẹ́yìn náà lọ dé bá níjọ́ ọ̀la. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.